Wa rí pé ìjà ti parí láàrin Ọọ̀ni of Ifẹ̀ àti olóyè Sunday Igboho. Lóòótọ́, olóyè Sunday Igboho jáde, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tí ò yẹ kí wọ́n sọ, and lójú ti tèmi, gbogbo fídíò tí wọ́n ti ṣe nípa pé àwọn ọba kan ṣe kinní kan, àwọn ọba tó wọ́n respect jù, everybody mọ̀ wípé Ọọ̀ni of Ifẹ̀ ló ń bá wí. Wọ́n jẹ́ jáde, wọ́n ṣe àtúnṣe. Fídíò tí Ọọ̀ni of Ifẹ̀ fi dá olóyè Sunday Igboho padà lóhùn, a máa play fídíò yẹn. Fídíò tí olóyè Sunday Igboho fi bẹ Ọọ̀ni of Ifẹ̀, a máa play ẹ̀. But nǹkan tí fẹ́ ká try to understand ni pé kò sẹ́ni tí ní ò lè bí, torí pé wọn ò lè destroy ilé èèyàn bẹ́ẹ̀ yẹn kí inú má bí irú ẹni yẹn. Kọ́ wá ní káwọn ọba ilẹ̀ Yorùbá dìde, kí wọ́n gbìmọ̀ pọ̀, kí wọ́n jọ lọ kọ́ lọ bá Buhari, káwọn kan máa sọ wípé irọ́, a lè ṣe. Ó dẹ̀ máa ní reason tí Ọọ̀ni of Ifẹ̀ ò ṣe ṣe, torí mo ṣe fídíò kan táìmù gbà yẹn pé ó máa ní reason tí Ọọ̀ni of Ifẹ̀ ò ṣe ṣe. Now tí ìjà ti wá parí sí, èmi ò bá ní Aláàfin Ọ̀yọ́, Ọọ̀ni of Ifẹ̀, gbogbo àwọn ọba tí wọ́n jẹ́ àwọn ọba gbòógì nílẹ̀ Yorùbá, kí wọ́n dìde kó lọ bá President Tinubu láti make sure pé wọ́n yọ wanted kúrò lórí olóyè Sunday Igboho. Reality ni, ẹ jẹ́ ká jọ, because mi ò ní tọ̀ yín, nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì Buhari ṣe fún olóyè Sunday Igboho, nǹkan tó burú ni. Ẹ má yẹ ká tanra wa. Tó bá jẹ́ wípé ọmọ, ẹ wo àwọn tí wọ́n lọ bọ́ǹbù Ọ̀wọ̀ church láti 2002 àbí two thousand and something tí kìíní ẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n ṣe kó àwọn ẹni ṣe fojú kọlé ẹjọ́ recently ni, kò tí lè ju ọ̀sẹ̀ 2 àbọ́jọ́ ọ̀sẹ̀ 3 lọ. Nobody tó mú kí wọn, even lọ́ọ̀yà ti ń sọ wípé kọ́kọ́ àwọn ẹni wá sí kóòtù, bọ́n ti arrest wọn, wọn ò kó wọn jáde because of pé wọ́n fẹ́ compromise, because of pé wọ́n mọ̀ pé Haúsá, wọ́n mọ̀ pé Fúlàní ni wọ́n. But immediately tó ti kó àwọn olóyè Sunday Igboho, tí wọ́n payọ, tí wọ́n ṣe kọ́kọ́ wọn tọkọ̀ sọ wípé àwọn fẹ́ kúrò Nàìjíríà, àwọn fẹ́ dá dúró, Yorùbá nation làwọn, ẹ wo nǹkan tó ṣe fún wọn. Immediately lọ sáré kó wọn, tó fi wọn, tó bí pé wọ́n fi wọ́n ṣẹ̀sín, wọn jẹ́ fi wọ́n ṣẹ̀sín, àwọn ẹlẹ́ni fi ga sí ní, torí pé olóyè Sunday Igboho tó ṣe fún olóyè Sunday Igboho, ó fi níyì sí nílẹ̀ Yorùbá ni, ó fi ní iyì sí nílẹ̀ Yorùbá ni. Àìmọye àbùkù míì tó máa ń múyàn jẹ́ nǹkan láyé tẹ́lifọ̀dì mọ̀, àìmọye àbùkù míì tó máa ń jẹ́ kéèyàn jẹ́ nǹkan láyé. Ohun tó ṣe fún olóyè Sunday Igboho yẹn, ó fi jẹ́ kí olóyè Sunday Igboho lè lẹ́nu ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá ni, torí kò sí akọni èmi tí wọ́n ṣe bẹ́ẹ̀ fún. Even as at the time tí gba Gani Adams ń jà fúnlẹ̀ Yorùbá gbà yẹn, tó ń ṣe OPC, tí Ọbásanjọ́ arrest wọn gbà yẹn, wọ́n ṣe ọkọ̀ fún wọn náà. Tí wọ́n destroy ilé wọn ni? Tí wọ́n pa àwọn èèyàn sílé wọn ni? No. But this man is saying that ẹ jẹ́ ká fi, ẹ jẹ́ ká àfẹ́ Nàìjíríà mọ́, wọ́n ń rẹ́ wa jẹ, ẹ délé ẹ destroy ẹ̀. Lójú ti tèmi, kò tiẹ̀ jẹ́ kí wọ́n lọ bẹ lórí Tinubu pé ó jẹ́ ẹ̀tọ́ ni wọ́n kó ṣe. Ó mọ̀ pé kíní yìí wọ́n fi ó ní bọ́yẹ ṣe, ó mọ̀ pé wọ́n mọ̀ mọ̀ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá pa Haúsá ní àbí Fúlàní, wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn, lọ pa àwọn èèyàn sílẹ̀ lóru ọ̀gànjọ́. Àmọ́ náà tó máa wá mú wọn, wọn ò rí nǹkan kan ṣe fún. Now, ẹ jẹ́ ká play fídíò Ọọ̀ni of Ifẹ̀ àti olóyè Sunday Igboho, bí olóyè Sunday Igboho ṣe apologize fún Ọọ̀ni of Ifẹ̀. Ẹ máa wò.
Orí adé tó wà ní ìkàlẹ̀ pátápátá, mo kí yín o. Ẹ kú àmójúbà ọmọ yín, ọmọ tí Ọlọ́run Olódùmarè kẹ́ wa pẹ̀lú ní ilẹ̀ káàárọ̀ òjìrè, olú ọmọ, ọmọ tí Ọlọ́run dá fún wa, nítorí pé tá bá bí ọmọ tó láyà, àbùṣe ó ti bùṣe, torí àyà níní ó ju òkun lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ kọ́wọ́ rìn pẹ̀lú Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà.
Gbogbo ìgbà tí a ti ń sọ̀rọ̀ nínú gbàgede yìí, àwọn orí adé wọ́n ti ṣàdúrà fún, ọkùnrin ti ṣàdúrà fún, obìnrin ti ṣàyẹ́sí ẹ, tó jáyé kò jù bẹ́ẹ̀ náà lọ. Ṣùgbọ́n àwọn tó kọ̀wọ́ rìn pẹ̀lú ẹ, kí ló ń jẹ́ Sunday Ìgbòho? Kí ló ń jẹ́ Ìgbòho Òòṣà? Tó bá wo wájú, tó ráwọn tó wà pẹ̀lú ẹ, tó wo ẹ̀yìn, tó ráwọn tó wà pẹ̀lú ẹ, ní tó ń jẹ́ Ìgbòho Òòṣà nìyẹn. Mo wá ń fi àkókò yìí, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó tẹ̀lé Ìgbòho Òòṣà. Ẹ̀yin ní èjìká tí ẹ jẹ́ kí aṣọ kó jábọ́ lọ́rùn ẹ̀. Ibikíbi tẹ́ bá wà, ẹ jọ̀ọ́ ẹ dìde. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Torí kò sẹ́ni tó pọ́n yín lé. Ẹ jọ̀ọ́, ibikíbi tẹ́ bá wà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé. Mo mọ̀ ọ́ dáadáa. Ọmọ mi tó le náà ni. Òrìṣà máa ń bí ọmọ tó gbọ́n, ó máa ń bí ọmọ tó gọ̀.
Kábíyèsí ọ̀nà ìsọ̀lódé aládé gbogbo.
Gbogbo yín mo ti rí, ẹ rò pé mi ò mọ̀ yín. Ojoojúmọ́ ni àkìtàn máa ń gba ọrẹ. Ṣùgbọ́n ẹni tó bá lójú inú á tara gírí pé ọmọ tí ó ń ta ẹrẹ̀ sí ẹ tó ń ta àkìtàn, nítorí pé tibitire la dálé ayé. Ọlọ́run kẹ́mi pẹ̀lú nǹkan kan lórí ìtẹ́ Oòduà yìí. Ẹni tó bá ní sùúrù, tó bá farabalẹ̀, ojú tó farabalẹ̀ á rí mú. Gbogbo yín ni mo mọ̀, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, nítorí pé à ń sọ Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà, àwọn tó wà pẹ̀lú ẹ̀, àwọn tó rọ̀ pẹ̀lú ẹ̀, wọn kì í sábà dúpẹ́ lọ́wọ́ wọn. Torí ẹ̀ ni mo ṣe ní kẹ́ ẹ dìde. Mo fẹ́ fàsìkò yìí kí ẹ ṣé púpọ̀. Ẹ má rò pé mi ò mọ̀ yín o, ọ̀pọ̀lọpọ̀ yín ni mo mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ti mú mi, ẹ ti rí mi bú dáadáa. Mo mọ̀ yín dáadáa. Tẹ bá bú mi tó báyìí, màá kàn máa rẹ́rìn-ín pé ah, òye ayé gbogbo yín. Nítorí pé bó ṣe rí lára yín ni, tó kú bá ti hó ruru báyìí, ẹ tún máa wà ruru ní. Orírun gbogbo àgbáláyé nìyí. Ló tún fẹ́ ojúmọ́ kan báyìí ni àkínnáwọ́ sáwọn aláṣekù wa láàkí ṣe ètùtù. Ṣùgbọ́n ní ìgbà kan ló tún fẹ́, òkúwọ̀ ọ̀nà máa ń lò. Tó bá défẹ̀ tó ṣe yángayánga, wọ́n á lè mú ẹ báyìí, wọ́n á lè lọ fi ẹ́ ṣe òpìwọ̀. Tó jẹ́ bẹ́ẹ̀ nìyẹn o. Tá a bá pa ìjì báyìí, tá a fi hàn ìjì, ẹ̀rù kì í ba ìjímèrè bàbá ọ̀bọ. Òtúfẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀ o. Èèyàn ni wọ́n máa ń fi pìwọ̀ lótùfẹ̀. Ó wà ní oríkì Ifẹ̀, ṣùgbọ́n àwọn baba ńlá wa náà ló tó gẹ́. Ẹnikẹ́ni tó bá fi èèyàn pìwọ̀ ní ìsìn, apẹ́lẹ́wọ̀n bí ọ̀bọ. Ìjọba amúnimóògùn. Ìyẹn ni mò ń sọ fún gbogbo yín gbà yẹn pé sùúrù lọ́jọ́ tí ọmọdé bá ń gégi nígbó, àbámọ̀ ibi tó máa wó sí.
Dúdú ọba sòdé dẹ̀rọ̀.
Sùúrù yẹn òun ló wá dé báyìí nísìnyí. Sùúrù yẹn, torí ó ṣe jó yín lára gbà yẹn, ó jó yín lára, torí ẹ̀ náà lè ṣe bú bàbá yín, lẹ bú tẹ yín, lẹ bú gbogbo yín ló mọ̀ pátápátá. Ìyẹn ò ní pé màá fi Ṣe àléébù fún yín torí bó ṣe yé yín mọ́ nìyẹn. Èmi yìí kọ́lọ́n kó dẹlẹ̀ fún ààrẹ wa orílẹ̀-èdè àná, nítorí ọ̀rọ̀ yín àti gbogbo tó ń ṣẹlẹ̀, mo lọ bá èmi òun àtọlọ́run ló wà bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n tí ọmọdé tí ọwọ́ ẹ̀ ò bá ti dé ikú dà, ò ní béèrè ikú tó pa bàbá ẹ̀, nítorí wípé ọ̀rọ̀ wa nílẹ̀ káàárọ̀ òjìrè, ọ̀rọ̀ tó lẹ́gẹ́ ni. Ọlọ́run kẹ́ wa, àwa ni àkọ́kọ́ fún gbogbo nǹkan ní gbogbo ìran adúláwọ̀. Àwa la láṣà, àwa la máa ṣọ́ wọ̀, àwa la kọ́kọ́ wọṣọ. Gbogbo ìran yòókù tó ń wọṣọ àtọ̀húnrìnwá ní gbogbo àṣà aṣọ wọn. Ẹ lọ ṣèwádìí o pátá. Ṣùgbọ́n àṣà wa, ká wọ sányín, ká wọ fì, ká dé fìlà bíi tí ajá, àwa la ní àṣà yẹn. Sunday Igboho Òòṣà, sùúrù la máa fi yanjú kínní pé ká fi sùúrù tọ̀. Wọ́n fẹ́ràn wa, wọ́n fẹ́ràn wa, wọ́n fẹ́ràn wa. Ọgbọ́n ló gba rárá, gbogbo ẹni láti dàrú ní ó láti gbogbo. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ò gbógun lọ. Tèmi yé mi o, ní tó wà lẹ́gbàá yẹn, ó lágbára, ó le púpọ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀tẹ́ yìí àti ọlá anú kan tó gbogbo yẹn lọ. Ó le jù báyìí lọ, ṣùgbọ́n Ọlọ́run tó wá kẹ́ wa, ààrẹ orílẹ̀-èdè wa tó wà bẹ́ẹ̀ ní sí ọmọ káàárọ̀ òjíire ni, tó dẹ̀ fẹ́ràn bí tó ti jáde wá. Tó tọ́ ọ̀rọ̀ mo sọ fún yín o, ààrẹ wa ó fẹ́ràn bí tí ó ti jáde wá. Ọmọ káàárọ̀ òjíire ni kó tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Ọlọ́run jẹ́ parẹ́ wájú yín. Èmi nìkan kọ́ ni màá sọ̀rọ̀ ń bí, torí mo mú àwọn bàbá wa, bàbá àjọjẹ Atọ́lá wà ń bí, ọmọ kábíyèsí ni wọ́n mọ bàbá mọ̀ dáadáa. Alájà àpọ́n ara láti London, àwọn náà láwọn fẹ́ sọ̀rọ̀ láti dúpẹ́ ń dúpẹ́ lọ́wọ́ bàbá, láti bá ń kí bàbá. Ohun tí mo bá wá, ẹ̀yin bàbá wa ní àìkí aláṣekù pé okú sẹ́. Bàbá mi mọ̀ pé wọ́n tẹ̀ẹ̀dì ní mí, ṣùgbọ́n ọlá pé ọmọ Oòduà ní mí, ọmọ Òlèrìsà ní mí. Bàbá mi ní mo lọ lójú títì ìrà ẹ̀wọ̀n tó bá mú mi ń pariwo pé ọ̀dún ló ní òun wá o. Ọmọ Yorùbá mo lè ti sọ gbogbo àtijọ́ tá mo ti ń kéré pé mò ń lọ ọ̀dọ̀ bàbá wa Ọ̀nìrìsà, olórí aládé gbogbo. Bí nǹkan kan bá ṣe mí, bàbá mi ní kẹ́ lọ bá ń pẹ́ kọ́ yẹn ju ẹ̀, mo ti ń lọ báyìí. Mo wá débi láyọ̀, mo sì mọ̀ pé ń padà sílé láyọ̀ tí mímì ò ní mi. Bàbá, gbogbo ọjọ́ tẹ bá jáde láyé, tẹ jáde, tẹ lọ, tẹ ń bọ̀, ẹ ní fẹsẹ̀ kọ́ láéláé. Ẹ mọ̀ ní ìlú o. Wọ́n tẹ́ dì mí, ìyókù mi ẹ bá dé, ẹ bá yẹn ju ẹ. Bàbá mi Olúgbọ́n ní tí bá ti déwájú yín kí n kúnlẹ̀ kí wọ́n sọ pé wọ́n tẹ́ dì mí, ẹ̀yẹn ẹ̀. Àkáǹtì mi ẹ̀ bá ń sí òòṣà tó lè sí rèé. Nígbà mo dọ́dọ̀ bàbá wọn lọ́wọ́, ó ní sọ ti rí Ọ̀ọ̀ni. Mo ní nbẹ̀ náà ní padà Ọ̀túnba ló fọṣẹ yí mi láti báṣẹ́ débẹ̀ kí n tó dọ́dọ̀ yín. Ó ní lọ rí aláṣẹ ọ̀bárọ̀ nìyẹn, òun ló lè pàṣẹ pé bí tẹ́ ẹ bá dẹ́hùn tó tó gẹ́ tí mímì ọ̀gbọ́dọ̀ kábíyèsí ọ̀sàbò ọ̀sàbò. Èkejì, mo rí pé ẹ ṣe summit kan, mo wà ní Germany, bàbá wa kún mi lé, bàbá ní yẹn pé ọmọ mi fún mi. Nígbà tí mo ka kámẹ́rà tí bá parọ́ kù mí, ọkọ mo padà kó sẹ́kún. Bàbá lágbàlá wà lẹ́gbẹ̀ẹ́ oníkílẹ̀, mo ní bí bàbá yẹn ṣe kún mi ní ẹ̀kọ́. Bàbá ní gbogbo yẹn dìde pàtẹ́wọ́ fún Sunday Igboho. Ẹ̀rù bà mí pé ah, ṣé bàbá yìí ọmọ pé mo ti rí òfin rí? Mo wá tó ní Oòduà ní àti máa dájọ́ gbogbo ẹ̀. Mo ní Oòduà lọ́sẹ̀sẹ̀ dé yẹn. Ó ní kí ni mo rí? Mo lẹ́ni tá à ń da yẹ̀pẹ̀ sí lára, tá à ń dalẹ̀ sí, tó tún wá rẹ́rìn, tó tún sọ pé ọmọ mi ni wọ́n, nǹkan kan gbọ́dọ̀ sí wọn. Oòduà ló dé yẹn, torí òun ló bí wa, òun ló lò wá, ìgbà láti wá. Bàbá mi, security yẹn bí tẹ́ ẹ bá dé ẹ̀yẹ̀jọ́ ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ní Katsina ti ń ṣẹlẹ̀ káàkiri, ó ti ń wọlé Yorùbá. Àwọn ọmọ yìí, ẹ kó wa sínú igbó akájú ẹ̀.
Bàbá kábíyèsí wà láì fọlọ́bọ̀ ó fi ipe orí àpèrè tẹ jókòó yẹn, bàbá wa lẹ jẹ́. Orí àpèrè tẹ jókòó tó jẹ́ ti bàbá yín, tí bàbá tẹ wá lọ, tẹ ti lọ, tẹ wá padà dé, ẹ dé torí tiwa yìí ni. Ọlá àbí tẹ jókòó yẹn dá ẹ̀mí mi sí ní 2021, kò jẹ́ ń kú. Ẹ̀mí gbàgbọ́ nù mí pé tí n bá dalẹ̀ tàbí tẹ bá rán mi sẹ́, tí n bá jẹ bẹ́ẹ̀ sẹ́rán mi kó lọ béèrè lọ́wọ́ mi. Bàbá, ẹ mọ pàtì mi tẹ ẹ bá dé yẹn, ẹ̀yìn ẹjọ́ ọ̀rọ̀ security yẹn, ẹ kó kọ́kọ́rọ́ ẹ̀ lé wa lọ́wọ́. Ẹ jẹ́ ká wo ara Fúlàní Oòduà, ìṣẹ́rú Fúlàní, Fúlàní lẹ́rú Oòduà. Táwọn kan máa tọ́ ẹ pé Fúlàní kan máa ní Ọọ̀ni ní olórí adé gbogbo Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, mistake ẹ̀ ń sì èrè ni. Fúlàní Málì ni wọ́n ti wá, ẹrú Oòduà ni wọ́n tí ò ní tàbí sọ́kàn kankan. Bàbá, tí n bá ń fi nǹkan mìíràn kún okùn mi ọkọ̀ lọ́hùn. Ẹ̀yin ẹjọ́ ọ̀rọ̀ security yẹn mi tẹ́ ẹ bá dé, bàbá mi ń pàṣẹ, ẹ̀yin aláṣẹ, ẹ pàṣẹ, àṣẹ tí ń bẹ lórí bàbá, ẹ bá wa pa ká dilẹ̀ Yorùbá mú, ká wọnú igbó, ká lé wọn jáde, kéèyàn gbéra láti kókó ọmọ bọ̀ lọ́dọ̀ ẹgbẹ́ mi. Mo fẹ́ dọ́dọ̀ bàbá mi olórí aládé gbogbo ń fẹ́ kẹ́nì kankan mọ́ dà dúró, kẹ́nì kankan mọ́ dà nà ọkọ̀ lẹ́nu, ó dé láyọ̀, kó padà lálàáfíà. Agbára yín ká kábíyèsí, ẹ sè yókù, ẹ pe ọmọ yín l'Àbújá, ẹ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ. Bàbá mi, ẹ fi gbà lọ́wọ́, ẹ fọwọ́ agbáyà pé ọmọ mi làwọn Sunday wọn ó sì dáadáa. Ẹ mo tún padà síbẹ̀, ẹ bá ń yọ kọ́kọ́rọ́ wanted yẹn náà, ẹ mú àpò, ẹ yọ kọ́kọ́rọ́ àkáǹtì mi, ẹ mú àpò káàbíyèsí.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Bàbá ní kí olóyè Sunday Igboho máa bọ̀. Bàbá máa gbogbo nǹkan máa ń dàbí àwàdà ní o. Òótọ́ ọ̀rọ̀ ni tí olóyè Sunday Igboho sọ. Ní tó tóni ló ń pọ̀ lọ́la ẹni o. Ológun ẹrú kú, aṣọ tó ní kò ní ẹyọ kan lọ. Àfijù báńgà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.